Ló dé tẹ́ fẹ́ sọlẹ̀ Yorùbá dilẹ̀ oko? Kí ló dé tẹ́ fẹ́ ẹ̀sìn ò le tó báyìí, ẹ̀sìn òmùnira dání tó báyìí? Ẹ̀sìn náà ló ní káyètì ara wa. Ibo ní Islam ti sọ?
Ọjà wọn jẹ́ ni àkídà àwọn ó against the peace. Mọ̀lánà Akéwùgbà Gold, kẹ́mi yín ogun fún wa. Ntẹ̀yìn dúró ń dúró ni pé everybody wà ní kọ́mọ gbẹ́ngbẹ́ àlàáfíà bí ẹ ti fẹ́ báyé wọn jẹ́ bẹ́ẹ̀ yẹn, torí pé àwọn tí wọ́n gbéṣẹ́ rẹ wọn, wọn fẹ́ kí peace wà nínú ìlú tí wọ́n bá wọ́n ti ránṣẹ́ sínú Nàìjíríà ni. Wọ́n fẹ́ báyé country yìí jẹ́ ni, wọ́n fẹ́ báyé Islam jẹ́ nínú country yìí ni. Wọ́n wà bẹ́ẹ̀ ní Mali náà, ní Libya, ní Somalia, dá káàkiri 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 tí wọ́n wà bẹ́ẹ̀. Mọ̀lánà, ISIS òun ni wọ́n ń pè wọ́n ní Iraq, Syria àti Libya. Ẹ lọ make research lórí ẹ̀ wípé àwọn tí mo dárúkọ yìí, àwọn ISIS yìí ní Iraq, ní Syria àti ní Libya, báwo ni wọ́n ṣe rí? Àwọn nǹkan wo ni wọ́n ṣe? Ansarudeen ni wọ́n ń pè wọ́n ní Mali. Tá bá ti wọnú ìlú báyìí, ó kọ̀ọ̀kan ni wọ́n máa ń gbé wọbẹ̀. Ẹ̀yin imagine pé wọ́n pè yẹn l'Ansarudeen, ṣebí èèyàn rò pé wọ́n fẹ́ rẹ́sìn lọ́wọ́ ni. Wọ́n sì máa fi àpè mọ́ra àwọn nǹkan tí tẹ́ẹ̀fì rò wípé èèyàn rẹ̀ ni wọ́n, wàhálà tí wọ́n fẹ́ bayé ẹ̀sìn jẹ́ nìkan tí wọ́n fẹ́ bayé orílẹ̀-èdè jẹ́ ni. Wọ́n fi àlàáfíà, àlàáfíà lẹ́yìn wà nídìí ẹ̀, wọ́n máa gbógun tì yín gan. So ẹ̀yin wà ní wípé everywhere kó lálàáfíà, kí Islam ríbi jòkó, ká fi jàmọ́lẹ̀ ẹ̀sìn àwọn èèyàn. Rárá o, ó against àkídà wọn. Kí èèyàn kó tó wá comment nonsense, kó tó sọ rubbish lọ́mọ àwọn tí wọ́n ń pè ní Ashabab ní Somalia, Ansarudeen ní Mali, kó wá lọ wò wọ́n bẹ́ẹ̀ náà ní Syria, ní Libya, ní àwọn tó ń pè ní ISIS. Ààrẹ ó balẹ̀, ó mọ̀ pé Ọlọ́run ló yọ wá tá a tètè jáde tí wọ́n nílẹ̀ Yorùbá yìí, wọ́n bá ba nǹkan jẹ́ gan. Sọ̀rọ̀ pákídà gidi náà gbé wọlé fún yín ni. O mọ̀rọ̀ èèyàn tí wọ́n jẹ́ àwọn alákìdá wà bíyà ayayayaya. Ẹ bá fún Boko Haram láwọn àyè díẹ̀ sí ju bẹ́ẹ̀ lọ, ẹ bá mọ bẹ́ẹ̀ sí mọ́nu country bọ́. A dúpẹ́ fọlọ́. Irú àwọn tí wọ́n fi àlàáfíà báyìí, kọ́ lọ́n jẹ́ kí wọ́n máa pọ̀. Mi ò mọ̀ o, bọ̀ tó bá jẹ́ pé dí àlàáfíà lẹ wà, ẹ lè jẹ́ èèyàn rí lọ́dún èèyàn burúkú, èèyàn burúkú, èèyàn burúkú, wọn ní gbà fún yín sá. Asalaamu alaykum. Ní Mali lánàá, wọ́n pa ọmọ ọmọ Sheikh Umaru Futi. Ṣe rí Sheikh Umaru Futi yìí, mo ti sọ̀rọ̀ wọn rí dáadáa. Ẹni tó bá ti ń bá mi bọ̀ tipẹ́, wọ́n rántí pé mo sọ̀rọ̀ Sheikh Umaru Futi rí. Kó tó di pé ó di pé àwọn àtàwọn sàlàfíà ní problem online, mo sọ̀rọ̀ Sheikh Umaru Futi. Ọmọ ọmọ wọn ní Mali wà ní wọ́n pa. Ìgbà tí wọ́n wá pa ọmọ wọn, wọ́n ka news ibi tí wọ́n ti pa ọmọ ọmọ wọn yẹn. Wọ́n wá ní kọ̀tàlẹ́tò owó sálàfíà, àwọn sàlàfíà ló pa wọ́n. Fáyìn mo ti pé nọ́mbà àwọn sàlàfíà tá bá fi lè rẹ́sẹ̀ múlẹ̀ ní inú ní ilẹ̀ Yorùbá yìí ni gbogbo àwọn ọmọ mi ní Mùdírù, bàbá Akéwùgbà Gold, ṣé mìíràn ilé àgàn, gbogbo àwọn ṣé làbíbù yẹn, wọ́n ti pa gbogbo wọn lọ rẹ́kẹrẹ́kẹ́ tá bá fi lè fi ẹsẹ̀ múlẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Àwa gbọ́n sèfù, wọ́n mọ̀ pa àwọn èèyàn lọ ní iṣẹ́ wọn ni. Wọ́n ní aljihadiya, jihadiya tó wà ń bẹ gẹ́gẹ́ ni mo fẹ́ mọ̀ pé mo sọ wípé pípa ọmọ ọmọ ànẹ́bì tí wọ́n pa ọmọ ọmọ ànẹ́bì tí yẹ́sì pa wọn lọ́dọ̀ wọn, wọn rí sí nǹkan kan, wọ́n rí sí jihad ni. Jihad yẹn wọ́n máa ń fi tí sọ́dọ̀ àwọn tá bá pààyàn. Ẹ̀rọ olóòpàá tó fi ẹgbẹ́ tá bá pààyàn, wọ́n tún lè máa pariwo Allahu Akbar. Irọ́ ni o, aláburú ni wọ́n o, wọn kì í ṣe èèyàn rí o, wọ́n ti mùsùlùmí o. Séèyàn gbọ́dọ̀ pa Christian gan? Séèyàn gbọ́dọ̀ pa oníṣẹ̀ṣe gan? Kámọ́ ti wá sọ pé mùsùlùmí, torí wípé ẹmọ Tìjàníyà ni, kò sínú àkídà yín, ẹ sì mú, ẹ sì kí mọ́lẹ̀, ẹ sì pa. Irú ẹ̀sìn wo wálẹ̀ yìí ń ṣe? Ìyẹn yàtọ̀ sí Islam. Ọlọ́run kàn fẹ́ jẹ́rìí mi lórí ọ̀rọ̀ tí mo sọ yẹn, òun ló fa pípa tí wọ́n pa ọmọ ọmọ Sheikh Umaru Futi. Ẹ̀sìn ní ẹ̀wọ̀n kan ẹ̀ bọ́ sí pa ẹni ẹlẹ́ni kí wá sí báwọn nìkan. Ọkùnrin kan wà lọ́nà yìí, ìkan nínú àwọn sàlàfíà yẹn ni, Muhammadu Yusuf lórúkọ ẹ̀. Ó mọ mo máa ń rí ní ọ̀dà comment section mi, ó máa ń gbé mi ṣépè gan, ó máa ń ṣépè fún mi gan, ó máa ń ṣépè gan, tí ó máa ń ṣépè, ó máa ń sọ̀rọ̀ kú, kò sí nǹkan kan tí ó lè ṣépè. Kò wá mọ ló báwọn nìkan o, ó tún send DM náà. Ẹ wá tún jẹ́ kí n sọ̀rọ̀ fún yín. Ó wá ìgbà tí ó wá ní post kan, wọ́n screenshot comment yẹn kan wá fún mi. Ó wá comment síbẹ̀ wípé ká ní jihadi àwọn ti fẹsẹ̀ rinlẹ̀ dáadáa ni, àwọn ò bá wọn pa yín dànù ni, yàní àwọn ò bá tiẹ̀ ti parọ́ àwa yìí kan, wọ́n á pa wá ni. Comment yẹn lẹ́wọ̀n yẹn. So àkídà tí wọ́n gbé dání yẹn, àkídà pààyàn pààyàn ni, àìtí ìfẹsẹ̀múlẹ̀ ni ò tí ì jẹ́ kẹ́ mọ̀. Ẹni tó screenshot comment yẹn wá fún mi gan nínú ẹ̀sọ́ pé pé àsóòótọ́ ni wípé nǹkan tí mo máa ń sọ wípé àkídà pààyàn pààyàn ni, àṣé èèmọ̀ gẹ́gẹ́ ni pé báwo làwọn sì fẹsẹ̀ rinlẹ̀ débi tí wọ́n lè máa pa àwọn èèyàn lọ. Àwọn Christian míì àtúnṣẹ̀ṣe míì, àwọn ni wọn lágbọ̀ọ́yé tó tí wọ́n fi rò pé Islam lẹ̀sìn pààyàn-pààyàn. Kí ló dé tó fi jẹ́ wípé ìgbà tí àwọn Boko Haram fẹ́ bẹ̀rẹ̀ wàhálà wọn, púpọ̀ àwọn tí Boko Haram gbẹ̀mí wọn jù, mùsùlùmí ni wọn? Ibi tí mo ti fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Wọ́n kọ́kọ́ pa àwọn tí wọ́n jọ wà nínú Islam tí wọ́n ṣe àkídà wọn náà, wọ́n bọ̀ àmọ́ bọ̀ wá sórí àwọn ẹlẹ́sìn mìíràn, ẹlẹ́sìn mìíràn. Wọ́n kàn ń fojú jọ mùsùlùmí ni, wọ́n kàn pera àwọn mùsùlùmí ni, wọ́n kàn ń fi mùsùlùmí ṣe ìjábọ̀ fi ń bojú ni, wọ́n kì í ṣe mùsùlùmí. Ẹ̀sìn wàbíyà náà fẹ́ fi lélẹ̀, ẹ̀sìn pààyàn-pààyàn lẹ̀sìn tí wọ́n yẹn.
Kì í ṣe Islam. So kọ́lọ̀ kó là wá, kó gbà wá lọ́wọ́ wọn. Lẹ́yìn sàlàfíà tẹ́ǹfì jihadi ti sọ́dọ̀ ara yín, ẹ sì pa ọmọ ọmọ Sheikh Umaru Futi, ẹ̀ka rẹ̀, ẹ kú iṣẹ́. Tẹ́sí páwọn kẹsì lọ sún, kẹsì lọ jẹ. Tẹ́ ẹ bá sún jẹ, ọmọ àlè ní àbí tẹ́sí pààyàn kẹsì sún báwọn kẹsì lọ jẹ. Wọ́n fẹsẹ̀ rinlẹ̀ bẹ́ẹ̀ láwọn àgbègbè kan báwọn ní Mali. Tó bá jẹ́ pé wọ́n rí bẹ́ẹ̀ náà nílẹ̀ Yorùbá, wọ́n ti pa àwọn tá a ní, àwọn tá à ń wò, àwọn tá à ń kọ́ mímẹ́sìn lọ́dọ̀ wọn, torí pé àkídà wọn ó mú àlàáfíà dání. Tó bá ti ń sọ̀rọ̀ àlàáfíà, ó ti ń ṣèṣe sí àlàáfíà, ó ti takò àkídà wọn nìyẹn. Ìpalùkà á kọ́lọ́n kó gbà wá o, kọ́lọ́n kó là wá. Tọ́ tí ó bá tún ti wá hàn sí ọ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ àti tí mo tún mú wá fún ọ yìí, ipe àkídà tí wọ́n gbé dání pàyàpàyà ni. Mo post ọ̀rọ̀ Boko Haram níbi tó ti claim Ibn Taymiyyah àti Muhammad bin Abdul tó pé àwọn náà ní káwọn mọ pààyàn. O ò believe. Mo post oríṣiríṣi nǹkan láti jẹ́ o mọ̀ wípé àkídà tí wọ́n gbé dání pàyàpàyà ni, o ò believe. Wọ́n tún ti wá pààyàn kan níjẹta, ọmọ wọn ṣe mọ́rùn fùtì news ní Mali. O tún wá believe náà pàkídà pàyàpàyà, ajẹ́ pé pàyàpàyà ni wọ́n gan, ìwọ gangan gangan fúnra rẹ gbàgbé kí sípò fẹ́ tẹ̀lé wọn, ìwọ apààyàn ni wọ́n gan. Gbogbo yín ẹ̀sìn ní ẹ̀ ní tán sórí dáadáa. Tẹ́sí pàwọn tẹ́ ẹ bá lọ sún jẹ, ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin yòókù náà tẹ̀sí wá Nàìjíríà náà, ẹjọ́ lọ síbẹ̀ kẹjọ lọ sún jẹ síbẹ̀ tí pa wọn, ẹ lọ sún wọn jẹ wọn.